Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Mo kí gbogbo ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Akíkanjú obìnrin kan ti jáde o. Ṣé pé a ní àwọn obìnrin akíkanjú tó tó gbangba sùn lọ́yẹ́ nílẹ̀ Yorùbá? Ó shock mi o. Hey! Nígbà tí wọ́n ti fẹ́ pa wọ́n tán nílẹ̀ Yorùbá, kó tó di wípé adé ìkóríta tadé yìí láti ń pariwo wípé ẹ má dá ọ̀rọ̀ Yorùbá Nation dá ọ̀rọ̀, ẹ má dáadáa Sunday ọmọ Adéyẹmọ nìkan, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá jákè jádò àgbáyé, ẹ má dá ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ẹ má dáadáa ọmọ Adéyẹmọ nìkan. A lot of people dá wa lóhùn, ṣùgbọ́n wá ṣe ni láàánú wípé nígbà tí gbogbo ẹ̀ wá dà báyìí tán la ṣẹ̀ṣẹ̀ wá rí àwọn akíkanjú tó wá ń bọ́ síta tí wọ́n wá láwọn tó gbagbá sùn lọ́yẹ́, ṣùgbọ́n àwọn àtòsẹ́yìn Sunday ọmọ Adéyẹmọ. Kí ló dé tó dà bẹ́ẹ̀? Ní èyí tó túmọ̀ sí wípé ṣé tí Sunday Ìgbòho bá sọ wípé àní gba Yorùbá Nation, àní gba Yorùbá nìyẹn, kí wọ́n wá wà lóko ẹrú, kí wọ́n wá wà nínú ìyà nínú Nàìjíríà? Nítorí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ sí, ẹ̀kọ́ ti fi ojú múmu hàn fún gbogbo ọmọ aládé, gbogbo ọmọ káàárọ̀ ojíire ní gbogbo ibi tí ẹ bá wà. Ọjọ́ náà rèé bí àná, à ń wí fálára, à ń ké fàjèrò. Ọmọ Adéyẹmọ bọ́ síta, Sunday Ìgbòho pariwo wípé Sunday Ìgbòho 1 million ó wà nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ní kálukú forí mọ́lulé, oníkálukú ṣe kí ni wọ́n fi orí mọ́ inú ilé, wọn jáde síta. Ọmọ Adéyẹmọ pariwo láàárọ̀, ó pariwo lọ́sàn-án, ó pariwo lálẹ́. Ó lóun nìkan kọ́ ni jagunjagun tó wà nílẹ̀ Yorùbá. Ó ní gbogbo ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, lọ́kùnrin lóbìnrin, ẹ bọ́ síta, ẹ jẹ́ ká jọ ṣe kíní, ẹ jẹ́ ká jọ gba ìran ọmọ aládé kúrò nínú ìgbèkùn Fúlàní, kí Fúlàní yé pa wá ní ìpakúpa mọ́. Ẹ jẹ́ àjọ bọ́ síta, ká jọ fìmọ̀ ṣọ̀kan. Èyí tó yẹ kí àwọn tí wọ́n gbéra wọn ní akíkanjú kí wọ́n fi support Sunday Ìgbòho, èébú ni wọ́n bú ọmọ Adéyẹmọ. Orúkọ oríṣiríṣi ni wọ́n pè é, oríkì oríṣiríṣi ni wọ́n fún Sunday Ìgbòho. Ẹ wá wò lọ́jọ́ ti tòní, ẹ wọ ẹni tẹ́ ń wò lójú amúhùnmáwòrán mi, màá fún ní volume, ẹ gbọ́ ohun tó jáde lẹ́nu wọn. Wọ́n wá ń jẹ́ kó yé wa lọ́jọ́ ti tòní wípé ọkùnrin làwọn bí ilé bá dá. Kí ló dé tí ìran Yorùbá máa ń ní sùúrù púpọ̀ tó tó yìí, tó jẹ́ pé tí wọn bá ti fẹ́ pa ìran wa, kí wọ́n hàn wá lẹ́mọ̀, kí wọ́n ṣe wá ní jàmbá, a kì í lè sọ̀rọ̀ sókè? Ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ń gbọ́ mi, ìjì Nàìjíríà ò ní fẹ́ lùyè ní ibi. Nígbà tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wọ́n ní ìpakúpa nísìn, newspaper ò bá yí gbé bẹ́ẹ̀ ni ẹ jòkó sí. Ẹ mọ̀ pé mẹ́wàá ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ rẹ́yàn já yí sí. Wọn ò jẹ́ káwọn oníròyìn gbé, wọn ò jẹ́ ká lè post ẹ̀ sórí social media, débi tí iye àwọn èèyàn máa ṣí wípé hey o, a ti wà nínú ogun nínú Nàìjíríà already. Kò jẹ́ kí pọ̀lọpọ̀ mọ̀ wípé a lot ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Nísìn tó wá di wípé ó ti wá ń kọjú sí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ibi tó gbà kọ ẹ̀yìn sí wọn tẹ́lẹ̀, ó ti wá gbàbẹ̀ kọjú sí wọn nísìn. Làwọn ọmọ Yorùbá àtàwọn tó pera wọn lálágbára kíkanjú ni wọ́n bẹ̀rẹ̀ sí ní bọ́ síta o, wípé àwọn lè sòkè dilẹ̀, àwọn tó gbangba sùn lọ́yẹ́, obìnrin takuntakun ni àwọn. Ẹ jẹ́ àjọ gbọ́rọ̀ látẹnu ọmọbìnrin yìí. Ṣé ká pẹ́lẹ́ ní challenge ni fún gbogbo ẹ̀yin alágbára tó kù nílẹ̀ Yorùbá? Ìbá dára, ìbá sunwọ̀n, kẹ má jẹ́ kó mi tán lẹ́yìn ẹja kí gbogbo yín tó bọ́ síta. Èmi ò lóògùn tó fi ń jagun, ṣùgbọ́n ohun tí mo ní tí mo lè fi jagun fún ìran mi, òun ni kí n bọ́ sórí ẹ̀rọ ayélujára, kí n mọ̀ pariwo, kí n mọ̀ create awareness, kí n máa lo àtìfún àti ẹ̀dọ̀ mi, kí n máa fi rojọ́ wípé ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn, ewu bẹ lóko ló ń gẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè tíyàn kàn máa nagi múlẹ̀ tó máa máa wòran, àbí tó máa máa bá wọn sọ wípé kò sí nǹkan kan, nothing dey ṣẹlẹ̀, nothing dey happen. Ìwọ tó máa bá wọn dáṣà nothing dey ṣẹlẹ̀, nothing dey happen, by the time tí something bá máa ṣẹlẹ̀, tí something bá máa happen báyìí, ààrẹ akọ̀ wá sùfì àgọ̀yìn. Òun lọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ àjọ gbọ́ ohun tó ọmọbìnrin yìí sọ. Tí fídíò wa yóò bá wá gùn jù.
Màá wá fún wa ní fídíò àwọn Boko Haram kan sí. Bóyá kí n tẹ̀ kọ́kọ́ display fídíò yẹn ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, kẹ́ lè mọ̀ pé no be ṣeréṣeré. Tí bá ti edit fídíò yìí, òun ni màá kọ́kọ́ show wa. Màá wá padà fún ní volume ká wá jọ wò ó, kẹ́ wá wo ohun tó ń ṣẹlẹ̀ nínú fídíò yẹn. Ẹ jẹ́ àjọ gbọ́rọ̀ látẹnu arábìnrin. Ó yá.
Lọ́dọ̀ Sunday Igboho, ó wà bá dá mi. Tí Sunday Igboho bá wá Kwara, èmi náà jẹ́ àlọ́ ìjà ẹsẹ̀ bẹ́ẹ̀ lóòótọ́ gba ikú tí mo gbọ́ dẹ́ni mí.
Ẹ́.
Ẹ̀rọ mọ̀, àmọ́ nítorí ọ̀rọ̀ èyí tó ti ṣẹlẹ̀ sọ́kọ mi ló jẹ́ ìjókòó mi jẹ́ kí wọ́n kúkú sàrà. Gbogbo àwọn ọdẹ ti jókòó wọn o, kò sí tí ó dá sí. Ẹ̀ka lọ gbó, ẹ̀ka lọ ẹ̀jẹ̀ lọ sójà àtàwọn fọ́rẹ́tì àtàǹgbowó oṣù ó mọ̀ lọ. Ah, bàbá Fawaz, Ọlọ́run bá ń yọ yín o. Bàbá Fawaz, Ọlọ́run bá mi yọ yín o. Ẹni ẹlẹ́ni tí ò ní kọ́bọ̀ lọ́wọ́, tí ó sì kankan, ẹni ẹlẹ́ni tó máa lọ́ lọ́kọ́ mọ̀ sọdẹ, kó mọ̀ lọ lè ṣe iṣẹ́ ní Heritage, ní kó lọ́ mọ̀ ṣe gate man lọ l'Heritage. Ọlọ́run tó yọ Yusufu kúrò náà kànga yóò yọ ẹ̀yìn àtọmọ yín o. Gbogbo alálẹ̀ òkè ọdẹ náà yóò dúró tì yín o. Alálẹ̀ òkè ọdẹ ò darí yín dé o. Tó ọba Sọlá Ridwan, Ọlọ́run fi sọ ẹ̀ sọ gbogbo wa. Ọlọ́run ó ṣàánú gbogbo wa o. Ọmọ lókè ọdẹ.
Ṣé ẹ gbọ́?
Ọ̀jọ̀kú ẹ̀ jẹ́.
Ṣé ẹ gbọ́?
Lọ́bì kankan o. Bọ̀bá sì lọ sáré lọ sáré bọ̀ ni kó dojú ogun ojúlá alákan fi ń sọ́rí o. Lọ́jọ́ kìíní àná, wọn ni wọ́n fún wa lówó, wọ́n fún wa o. Nínú àwa 15, wọ́n sì fún àwọn forest guard mẹ́jọ lówó. Wọn ò fáwọn tá a jẹ́ tọkọ wa jẹ́ ọdẹ vigilante OPC, wọn ò fún wa o. Wọn náà ní àwọn ẹsẹ̀ yẹn o. Wọn ò fáwọn lówó kankan o. ₦1 ìjọba ò fún wa, ìjọba ò fún wa lówó kankan o. Torí mo ti ní máa sọ̀rọ̀, mo ti ní máa sọ̀rọ̀. Àwọn tó wà mẹ́rin náà ni mo sọ̀rọ̀. Mo wá ti sọ̀rọ̀ báyìí. Níjọ́ tó bá wá fún mi, wọn ò jẹ́ gbọ́. Wọn ò fún wa kọ́bọ̀ tẹ́ mọ́yàwó balẹ̀ bá ìyàwó olóde bá kọ́lé. Wọn ò fún wa kọ́bọ̀. Àwọn tó jẹ́ forest guard mẹ́jọ ni wọ́n fún lówó. Wọn ò fún wa ní kankan o. Mo fẹ́ kí Facebook bá mi gbé e kó káàkiri, kó dé ọ̀dọ̀ bàbá Tinubu, kó dọ́dọ̀ Governor AbdulRahman AbdulRazaq, chairman wọ́ọ̀dù sí lọ́kọ̀ mi. Òun náà ṣiṣẹ́ fún Abdulrahman lójú náà ni. Kódò di ọ̀tá àwọn kan tó bá ti pọ̀n náà ń jẹun nísìn. Nígbà ìbẹ̀rẹ̀, ọkọ mi ló ṣe wàhálà fá tó sì bá àwọn kan fi ọwọ́ àwọn náà wá ń jẹjẹ bẹ̀ nísìn. Èmi fúnra mi olóṣèlú ni mí. Èmi náà wà náà tó kọrin fún Abdulrahman. Kódà mo ṣe record fún Abdulrahman, mi ò dẹ̀ gbowó kankan. Mo wò ó pé kọ́nà ń jẹ́ kó dáa fún gbogbo wa ni. Ọkọ mi ló wá kú, ló wá dàbí gbà pé kìí séèyàn lẹni tó kú. Ẹ wá fún àwa tá a jẹ́ ọdẹ, ó wá ṣe pé forest guard lásán lẹ fún lówó. Èmi sọ̀rọ̀, tó bá wù yẹn fún wa, tó bá wù yẹn mọ́ fún wa, ẹjọ́ ń bẹ lọ́hùn. Tó bá ṣe pé lóòótọ́ ó yẹ kẹ́ ẹ di ọkọ mi gbé pẹ̀lú ìgbìyànjú rẹ̀ lórí òṣèlú, tó bá yẹ pé lóòótọ́ yẹ kẹ́ ẹ jèmi náà gbé lórí ìgbìyànjú ẹ̀ nínú òṣèlú èyí tó ń bọ̀, àjọ ṣòṣèlú.
Àròdákẹ́.
Ṣé torí pé mo kẹ́kẹ́ ìjọba Kwara, ẹgbàá mi ó ti pọkọ mi? Ẹ̀yin náà wo ti ṣẹlẹ̀ ní sójà ń bẹ́ ń bì kan.
Ṣé gbogbo yín rántí woman yìí?
Ìgbésẹ̀ fẹ́ fi wá rúbọ àti pọ̀ jù, àmọ́ wà láìtàláì. Ẹ tó bá yẹ kó gbé gbèsè yìí tí ò bá gbé, tó bá tó náà bá bí ọmọ wọn padà jí tiẹ̀ náà gbé ni. Ẹ tó náà fi sí ipò agbára tí ò ṣe òun nù Ọlọ́run. Ẹ wá bẹ́ẹ̀ ṣe dọ́dọ̀ Sunday Igboho, ó wà bá dá mi. Tí Sunday Igboho bá wá Kwara, èmi náà jẹ́ àná ìjà ẹsẹ̀ bẹ́ẹ̀ lóòótọ́ gba ikú tí mo gbọ́ dẹ́ni mí ẹ̀rán mọ́. Àmọ́ nítorí ọ̀rọ̀ èyí tó ti ṣẹlẹ̀ sọ́kọ mi ló jẹ́ ìjókòó mi jẹ́ kí n mọ́ kúkú sàrà. Gbogbo àwọn ọdẹ ti jókòó wọn o, kò sí tí ó dá sí. Ẹ̀ka lọ gbó, ẹ̀ka lọ ẹ̀jẹ̀ àwọn sójà àtàwọn fọ́rẹ́tì àtàǹgbowó oṣù ó mọ̀ lọ.
Now, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣé gbogbo yín rántí face woman yìí? Ṣe rántí ẹ̀, woman tó wá ju challenge lẹ̀, Tó lọ́kùnrin lòun bí lè bá dẹ́. Woman yìí tí wọ́n wá ń pariwo nísìn wípé kí Sunday Igboho máa bọ̀, ìgbà yẹn nìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Kí ló dé tó jẹ́ wípé tí Sunday ò bá ti sọ wípé ó yá, kò ní yá wa nílẹ̀ Yorùbá? Nígbà tí a fi sọ wípé àwọn Fúlàní pa àwọn ọdẹ 15 lókè Ọdẹ, bí òkè Ẹdẹdẹ ló jẹ́ Òkè Ọdẹ nílùú Kwara, Òkè Ọdẹ, woman tó ṣe fídíò tó ní wọ́n pa ọkọ òun, wọ́n pa àbúrò ọkọ òun, tó ní ha, tó ń sunkún, tó jókòó ti òkú ọkọ ẹ̀, tó gbé fóònù dání, tó ń ṣe fídíò, woman yẹn lẹ́wọ̀n ní fídíò tẹ́ ẹ wò yìí. That same woman lẹ́wọ̀n ní fídíò yìí. Ẹ wo bí woman yìí ṣe bara jẹ́ níjọ́ náà lọ́hùn, tí gbogbo wa bẹ̀rẹ̀ sí ní gbé. Tí bá sì lọ sórí Facebook mi, fídíò woman yìí ṣì wà ní orí Facebook mi. Ṣẹ́rẹ́lẹ̀ tí mo wọ̀ yìí, ṣòkòtò àtẹ̀wù ní o, ṣòkòtò àtẹ̀wù. Mo wá ní àwọn àǹkárá tó jiná yìí, mo ní wọn lóríṣiríṣi pattern, oríṣiríṣi colour. Ẹ wá wo ohun tí wọ́n fi rán. Ṣẹ́tìrí, ṣẹ́tìrí rárá tí mo fi dá, ṣẹ́tìrí? Mo ní wọn ní size by size. Èyí tẹ́ bá fẹ́ lo fitted one, this is it, size 12. Ó wà lóríṣiríṣi, oríṣiríṣi colour, oríṣiríṣi style, oríṣiríṣi àǹkárá, oríṣiríṣi àdìrẹ. Mo ló ní gown ẹ̀, mo ló ní ṣòkòtò àtẹ̀wù. Now, woman ìbára jẹ́, woman ike wípé kí gbogbo ènìyàn kan gba òun o, iná burúkú ju àwọn, wọn ti pa àwọn lọ́kọ. Woman yìí sunkún, ṣùgbọ́n wá ṣe ní láàánú lọ́jọ́ tòní. Tá ní ìbá máa wá dúró di ọ̀rọ̀ owó? Gbogbo speech woman yìí sí, ó dá lórí wípé wọn ò fún àwọn olówó kọ́ bá wọn ṣí ẹ̀. Ibi tẹ́mi lọ kọ́ nìyẹn o. Ibi tí èmi lọ, ibẹ̀ kọ́ nìyẹn. Ibi tí mo lọ ni wípé a ní àwọn akíkanjú ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n wọ́n máa dúró wípé ó nígbà tí lágbájá bá ṣe. Ìtìjú ló yẹ kó jẹ́ fún gbogbo ọmọ Yorùbá wípé láìsí Sunday Igboho, kò sí Yorùbá nation. Ìtìjú ló yẹ kó jẹ́ fún gbogbo ọmọ Yorùbá wípé láìsí Sunday Igboho, ẹ lè kojú Fúlàní kẹ́ lé àwọn ọ̀daràn kúrò nílùú yìí. Ọlọ́run, mo bì ọ́, wọ́n ládédé wákàtí, má fi Sunday Igboho fún àwọn ọ̀tá mú. Má jẹ́ kíkú kó pa Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, nítorí pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ti sinmi ẹ̀mí lé Sunday Igboho báyìí. Sunday Igboho, Sunday Igboho, Sunday Igboho, kò sí Sunday Igboho, ọ̀rọ̀ Yorùbá bọ́ nínú ìgbèkùn. Ṣé kò ṣe nǹkan ìtìjú fáwọn ọmọ aládé wípé láìsí Sunday Igboho, ìran Yorùbá ò lè bọ́ nínú ìyà? Òun ló fi jẹ́ wípé Sunday Igboho wá pariwo APC, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní forí lórí, wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo, wọ́n bẹ̀rẹ̀ sí ní rojọ́ kiri. Kí ló ṣẹlẹ̀ sẹ́yìn àtẹ̀mí? Kí ló ṣẹlẹ̀ sí ẹ̀yin àti èmi tá lè dìde ká sowọ́pọ̀ ká gba ìran wa? Ẹ wá ń dúró pọ́ nígbà tí Sunday Igboho bá dé kẹ́ tó lọ kojú Fúlàní ní ìlú Ìlọrin. Kò sí Sunday Igboho, Fúlàní máa pa wọ́n lọ́lùú Ìlọrin. Ẹ má bínú, omi ò fi yín ṣe yẹ̀yẹ́, ó ń dùn èmi ni o. Àwọn ọ̀rọ̀ míì sì wà tó bá ti kọjá ẹkún, èèyàn fi rẹ́rìn. Mo máa ń sọ kinní kan lórí ìkànnì mi pé tí n bá ní agbára kan tí mo lè fi face Nigeria government ju bí mo ṣe ń fi ẹnu mi bá wọn pò lọ yìí, I will face them. Tí n bá lóògùn, tí mo láyàjọ́, tí mo lókùn gbẹ́, tí mo lágbèéfò, tí mo ní ẹgbẹ́, màá kàn máa wọnú ọ́fíìsì lọ bá wọn senator yẹn, màá máa là wọ́n ní fọ́tí. Màá máa wọnú ọ́fíìsì lọ bá wọn báyìí, màá máa gbé ikú mọ̀lé wọn. Màá kàn rọra máa fẹ̀yìn tẹ́ra ògiri lémi báyìí kó yá ọ̀fẹ́ ọ́fíìsì senator báyìí báyìí, gbé mi lọ síbẹ̀. Mi ò fẹ́ mọ ohun tó jẹ kánú. Màá máa lọ ṣọṣẹ́ fún gbogbo Nigeria politicians. Ìta gbangba ni mo ti sọ yẹn kúrò bẹ́ẹ̀. Ẹgbẹ́ kiri, mi ò ní mi ò sọ bẹ́ẹ̀, mo sọ ẹnu èmi Lady K ni mo fi sọ pé tí n bá ní oògùn, tí mo ní agbára, Nigeria politicians wọ́n ti rógo lọ́wọ́ mi, màá pa ṣégè sí wọn lára. Mi ní mi sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ìlóògùn àìní nǹkan kan mi, màá fi ẹnu mi bà tiwọn jẹ́ lórí social media, nítorí ìkà ni wọn, ọ̀dájú ni wọ́n. Fúlàní ń pa lógúnlógún, ń pa lọ́gbọ̀nlọ́gbọ̀n. Eré 2027 ni wọ́n ń lé kiri.
Gbogbo owó tó yẹ kó fi ṣe ohun tó dá sí ìlú Nàìjíríà, wọ́n ti lọ fi gbogbo ẹ̀ rálé sókè òkun. Wọ́n ti lọ fi gbogbo ẹ̀ cover ẹ̀sín àti àbùkù àti ẹlẹ́lẹ́yà wọn lókè òkun. Owó tó yẹ kí wọ́n fi ṣàánú arọ, kó fi ṣàánú adití, kó fi ṣàánú afọ́jú, kó fi ṣàánú agẹ́lápá, kó fi ṣàánú aláìsàn nílùú Nàìjíríà, wọ́n ti lọ fi cover ẹ̀sín àti orí burúkú tí wọ́n ṣe kiri nílùú òyìnbó. Ṣé yẹn ni màá wá ní mi ò sọ bẹ́ẹ̀? Mo sọ, mo tútù sọ, tí bá lóògùn tí mo ní agbára ju bí mo ti ní lọ, màá finish ayé àwọn Nigerian government. Mi ò ní dúró pọ́ nígbà tí Sunday ọmọ Adéyẹmọ bá yọ, kó jẹ́ pé mo kàn ní oògùn títí ní, because ọ̀rọ̀ Jésù kò rọ ọ̀rọ̀ Nàìjíríà. Ah, Jésù ò sí Nàìjíríà, ìgbàgbé òṣì, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀ jọ. Ọ̀rọ̀ Jésù kò rọ Nàìjíríà nítorí aláàánú lọ́lọ́run, ṣùgbọ́n ògùn lákàyè òṣì mọ́lẹ̀, èṣù láàlú ògiri òkò, ìyẹn ò ní wò ṣe fún wọn, ránṣẹ́ ni kó pawọ́ dànù. Tó bá sọ pé Olúwa, ẹni tó ń ṣe mí, lórúkọ Jésù, jẹ́ kó sunkún, ṣòro bá máa sunkún lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn, jókòó síbẹ̀. Wàláhì, wàá gbàdúrà yẹn dáadáa, itọ́ ẹnu á gbẹ kọ́lọ́hún tó jẹ́ kó sunkún. Àsìkò tó ń sọ pé Ọlọ́run jẹ́ kó sunkún yẹn, Ọlọ́run gan ló máa tún pàrọwà sí ẹ létí pé ṣe sùúrù, ó máa ronú pé wàdà, jẹ́ ká ṣe sùúrù fún un, ó sì lè ronú pé wàdà, ó sì lè wúlò fún ẹ lọ́jọ́ ọ̀la. Ọlọ́run gbọ́, Jésù ló tún máa rọ́ wàásù fún ẹ wípé ní sùúrù, èmi ò sáré ṣèdájọ́ bẹ́ẹ̀, yóò máa repent. Tó bá wá rí wípé ẹni yẹn ṣe dójú ẹ̀ tí ó repent, ló máa wá ṣèdájọ́ fún. So ṣe rí pé ọ̀rọ̀ Jésù kò ràn ogun Nàìjíríà, ọ̀rọ̀ Jésù kò ràn ọ̀rọ̀ olóṣèlú Nàìjíríà. Oògùn gidi, oògùn abẹ́nú gọ̀ǹgọ̀, òun ló ràn wọ́n. Tó bá jẹ́ bí mo ṣe ní Kristi ni mo ṣe ní oògùn ni, àwọn Nàìjíríà politicians ti rógo. Wàláì, máa pa ṣégè, máa pa dẹ́ndẹ́ sí wọn lára. Olóṣèlú mi báyìí, máa kàn máa dédé gbọ́fẹ́ lọ bá nínú bedroom ẹ̀ ní máa yẹ lọ́rùn pa. Tí bá lóògùn mi nínú méjì tí máa máa wá kiri lórí Twitter, Nàìjíríà politicians tó bá jayékáyé, tó wùwàkiwà, tó ń ṣèkà fún àwọn mẹ̀kúnnù ní máa máa wá kiri lórí Twitter. Ṣe mọ̀ pé ibi tẹ́lẹ̀yà wọn pín sí nìyẹn, ibi tó máa bá wọn post ẹ̀sí àti orí burúkú wọn sí nìyẹn. Ohun tí máa máa wá kiri nìyẹn. Tí bá ti rí òkè ìwọ bó bá sì ti dòru, màá ya pé àyájọ́, màá sa olúgbòhùn, màá sa gbogbo ẹ̀, màá ló yá gbémi dénú yàrá ẹ̀ kí lọ yín lọ́rùn pa. Mò ń lọ yín lọ́rùn pa ni wọ́n kàn máa tún fọ̀ wọ́n ní pé wọ́n sùn wọ́n jí. Ẹ wá dúró ní ó dìgbà tí Sunday Igboho bá wá. Ẹ pera yín lákìkanjú obìnrin, ẹ ń retí pé ó dìgbà tí Sunday bá dé nìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wọ́ mi, ẹ má níbo ni Lady K gbọ́rọ̀ gbà. Kí ni àrídánilójú wípé kì í ṣe set up lẹ fẹ́ ṣe fún Sunday ọmọ Adéyẹmọ? Kí ni àrídánilójú wípé tòótọ́ tí Sunday Igboho bá dé, ẹ máa tẹ̀lé, kì í ṣẹ̀yìn lẹ máa lọ tà sójú ogun? Ọmọ Adéyẹmọ o, ẹ gbọ́ tèmi o bàbá, bẹ́ẹ̀ bá fi ọmọ Yorùbá ṣe ìgbẹ́kẹ̀lé, wà láìtàláyì, mi ní rojọ́ púpọ̀, nítorí mo tiẹ̀ jẹ́ ìyá ọmọ Adéyẹmọ ti mọ̀ pé ìran Yorùbá ò ṣe jà fún, wọn ò ṣe kú fún, wọn ò ṣe gbẹ́kẹ̀lé. Kí ló dé tẹ̀ dúró de Sunday ọmọ Adéyẹmọ? Gbogbo ẹ̀yin tẹ́ pera yín lólú ọdẹ, gbogbo ẹ̀yin tẹ́ pera yín lákìkanjú, gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní obìnrin wàwà wọ́wọ́, ẹ kí ló dé tẹ̀ parapọ̀ kẹ́ ṣe gudugudu méje yàyà mẹ́fà láì gbàṣẹ lọ́wọ́ olóṣèlú? Ah, tí n bá tuntun ayé wá, ológun ni mo fẹ́ yà. Bẹ́ẹ̀ ni, tí n bá tuntun ayé wá, inú Nàìjíríà yẹn ni kọ́ lọ́ọ́ dá mi sí òpẹ́ láwọn ẹranko olóṣèlú yẹn kó wá fún mi ní oògùn, kẹ wá máa wo àrà tí màá máa fi dá. Ẹ dìde, ẹjà fúnra yẹn, má dúró de Sunday ọmọ Adéyẹmọ. Ẹ má challenge Sunday Ìgbòho gbọ́ dìgbà tó bá tó dé. Ìgbà yẹn lẹ máa tó gbára yín, ìgbà yẹn lẹ máa tún tó fi òpin sí ìtẹ̀jẹ̀sílẹ̀ àti ìpànìyàn tó ń lọ ní ìlú yín. Ẹ ṣèṣe akọni, ẹ jẹ́wọ́ akọni, ẹ jẹ́ kó mọ̀ pé tòótọ́ obìnrin takuntakun ni yín. Ẹ jẹ́ kó mọ̀ pé yes, ọdẹ ni yín tòótọ́, kì í ṣe ọ̀dẹ̀. Ẹ jẹ́ kó mọ̀ pé yes, ẹ jẹun táwọn bàbá ńlá wa tí wọ́n jẹ tẹ́lẹ̀ ikùn, kì í ṣe ṣàwámà lẹ́jẹ̀, kí ilẹ̀ Yorùbá kó lè bọ́ nínú ìgbèkùn. Ẹ ń pariwo wọn ò gbowó fún yín, wọn ò gbowó fún yín.
Ọlọ́mọ mú wa ọmọ Yorùbá tàtà, gbogbo èyí tẹ́ ń retí owó látọ̀dọ̀ ìjọba kẹ́ tó lè jà fún ìran yín, kẹ́ tó lè gba ìran yín sílẹ̀, àánú yín ṣe mí. Tí Fúlàní bá ki ìran yín mọ́lẹ̀, tí Fúlàní tó ń mú yín níbi tó ti ní agbára, wàláì, owó ò lè wojú ọgbẹ́ yẹn sàn. Ẹ wá raṣọ, ẹ wọlé tí ẹ wọ lọ́wọ́ mi, ṣòkòtò àtẹ̀wò lòun náà. Mo ní ní colour colour lóríṣiríṣi. Ẹ T-shirt ni, button down, ẹ jẹ́ ní button ẹ̀, button down òun lélẹ̀. Ẹ̀yin tẹ́ bá like ẹ̀, ṣẹ́ wá rí lè tẹ́ ẹ wò yìí, mo ní knicker boxer ẹ̀. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ bá ti lo knicker boxer tipẹ́, ẹ máa bọ̀ wá sọ́dọ̀ Lady K, latest one. Àwọn knicker boxer oní combat ẹ, àwọn knicker boxer tó gbásíkì tó mú yes, àwọn knicker boxer tó rí wọ́n wà bẹ́ẹ̀, òun ni mo ní níbí báyìí. Àwọn latest designer, latest latest one, pẹ̀lú àwọn àdìrẹ tó gbásíkì tó mú yes. Gbogbo ẹ̀yin tẹ́ ti patronize mi gbà tí mo kó ọjà tuntun dé, ẹ̀ ní wo àkísà, because ẹ jọ mí lójú all the time. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ máa ń surprise mi. Ah, ẹ kì í jẹ́ kí n ṣe kí ni, ẹ kì í jẹ́ kí n ronú pẹ̀lú ọ̀rọ̀ ọjà mi. Òun ní iṣẹ́ tí rẹ́lẹ̀ báyìí. Bákan náà, mo dẹ̀ ló ní long sleeve ẹ̀. I think I have the long sleeve. Yes, mo ní long sleeve. Mo dẹ̀ ló ní ṣòkòtò knicker boxer, mo dẹ̀ ló ní ṣòkòtò gígùn délẹ̀ náà tó dẹ̀ ní àpò lẹ́gbẹ̀gbẹ̀ báyìí. Mo ní ní colour colour oríṣiríṣi. Mo dẹ̀ ní ní size by size. Gbogbo ẹ̀yin tẹ́ bá lo 18, tẹ́ lo 16, 14, ẹ máa bọ̀ wá, ó wà available. Ṣòkòtò hámìdì kò ṣeé wọ́ sókè, gbogbo ìbàdí mi báyìí ló sílẹ̀, kò sí yẹn bẹ́ẹ̀. Yes, tailor tó mọṣẹ́ dáadáa òun ló ṣe wọ́n. So mo ní wọn lóríṣiríṣi. Mo láwọn aṣọ oníṣòkòtò yẹn lóríṣiríṣi. Mo dàgbà, mi ò lè lo ṣòkòtò, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Mo dàgbà, mi ò lè fún wọn tán, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Mo fẹ́ kẹ́ wo shirt yẹn bó ṣe lọ. Yeah, ṣẹ́ ti rí? Ẹ ti rí shirt yẹn bí tó dé. Mo kàn wá fi polówó ọjà ni. Ṣẹ́ ti rí báyìí? Ẹ̀hẹ́n, ṣòkòtò ẹ̀ náà wá ṣe kí ni? Ṣòkòtò ẹ̀ ní, ṣòkòtò ẹ̀ ní. Ẹ wo ṣòkòtò ẹ̀. Mo ní wọn ní oríṣiríṣi colour, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Mo tún wá ní àwọn kaftan lọ́lọ́kan òjọ̀kan. Mi ní parọ́ fún yẹ̀yìn mummy mi, mi ò gbọ́dọ̀ sọ pé mo fẹ́ já gbogbo sample sí bíbáyìí. Ṣé mo pé ibi báyìí àti store tíwájú yẹn, showroom wa ni, sample la máa ń kó síbẹ̀. Mi ò gbọ́dọ̀ ní mo fẹ́ já gbogbo sample sórí igbá, ó máa ti lọ too much, ó máa ti lọ too much. So gbogbo àwọn tẹ̀dẹ̀ wò bí náà, tẹ́ bá wo dáadáa, ẹ rí i pé àwọn new new aṣọ ló kún bẹ́ẹ̀. Mo ti ṣe sales, mo ti tà wọ́n old aṣọ, mo ti tà wọ́n lọ. Èyí tẹ́ bá dẹ̀ tún sì fẹ́ àwọn aṣọ tí mo fi ṣe sales, àwọn díẹ̀ díẹ̀ kù nínú àwọn aṣọ tí mo fi ṣe sales. Tẹ́yìn náà bá fẹ́ ra sales, ó wà available. Mi ò dẹ̀ ṣe kò gbà ẹ tí bá sọ iye tí mo ta aṣọ ìfún yín, ó máa yà yín lẹ́nu. Tó bá dẹ̀ dọ́dọ̀ yín tán, ẹ rí i pé yes, aṣọ ńlá laṣọ yìí. Mi ò wọ́wọ́ mọ́jà mi because a lot of people ló ń taṣọ. Ẹ kò tẹ̀ wá ń ṣèmi tí mi ò gbédè, tí mi mọ bọ́ ṣe ń polówó ọjà ni màá wá wọ́wọ́ mọ́jà. Ọlọ́run má jẹ́ kó lùwẹ̀ kó gbá wọlé lójijì. Gbogbo ẹ̀yin mummy mi tẹ wà UK, ẹ̀yin mummy mi tẹ wà l'Amẹ́ríkà, ẹ̀yin mummy mi tẹ ti bá mi rajà tipẹ́, ẹ má jẹ́ kí n máa wọnú inbox yín wá tọrọ owó oúnjẹ. Ojú òní tì yín o, àwọn ọmọ yóò ní tọrọ oúnjẹ o. Ẹ wá raṣọ o, ẹ wá raṣọ, ẹ wá ra African food, ẹ wá ra àwọn nǹkan tẹ lè fi ṣerun, ẹ wá ra àwọn jewelries, ẹ wá ra àwọn purse. Gbogbo ẹ̀ ló kún bíbá, wig, everything, gbogbo ẹ̀ ló kún ní store Lady K African Store. Bákan náà, mo láwọn provisions. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn provisions fún yàn, àwọn provisions wà níbí tẹ́ lè rà. Àwọn ògì tí ò ní ṣúgà ó wà bí, ewé sóbò ó wà, beans flour, beans flour wà. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣe àkàrà, ẹ fẹ́ ṣe mọ́mọ́, gbogbo nǹkan ni mo ní ní store. Obì wà, orógbó wà, àtàrẹ wà, àtàjọsí wà, álọ́mù wà, àdí ẹ̀yàn gidi ó wà, oyin original ó wà, kọ̀ǹkọ̀ bílẹ̀ ó wà, kọ̀ǹkọ̀ mọ́là. Gbogbo nǹkan ni mo ń tà ní Lady K African Store, àtàwọn lọ́fíńdà lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló kún bíbà. Tẹ́ bá fẹ́ ra àwọn full chicken, ó wà bí. Tẹ́ bá fẹ́ ra àwọn carton of chicken, ẹ fẹ́ ra chicken carton carton, pálípálí chicken, mo ní ní store mi bíbà. Ó wà ní àwọn freezer. Ẹ fẹ́ ra chicken pálípálí, ó wà bí. Ẹ fẹ́ ra tí ò ṣe pálípálí, maybe àwọn kílò, ó wà bí. Èlùbọ́ iṣu, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, gbogbo ẹ̀ ni mo ní ní Lady K African Store, títí dórí gàrí, títí dórí àwọn alọmọ. Alọmọ wà, jẹ́kọ́mọ̀ wà, làkókò wà, body cream lóríṣiríṣi, àtọṣẹ ìwẹ̀, títí dórí Joy soap, Lux, Tura dúdú osùn, àbólíkí, rub, hard toothbrush ó wà bí, relaxer ó wà, Maggi no chicken, Maggi beef, ọ̀gá, gbogbo nǹkan ni mo ní ní store mi. Mélòó ni mo fẹ́ polówó fún yín? Gbogbo nǹkan yẹn ṣàpè mí Lady K ṣó ní nǹkan báyìí, ẹ rí pé màá sọ fún yín pé ó wà available. Kò sí nǹkan náà títí dórí àwọn sẹ̀mó, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Ẹ̀yin tẹ́ wọ́n nídìí àwọn ṣe àánú, ọdún yìí ti ń lọ sópin o. Bí eré bí eré sí, ọdún yìí máa pín sí mẹ́ta. Tábà bí ẹlòmíì pé, "What have you achieved?" Ah, aláṣì wojú Ọlọ́run, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò ọdún ni. Ibi tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí náà la máa parí ẹ̀ sí o. Ibẹ̀ la máa parí ẹ̀ sí o. Ọlọ́run ò kọ́ àjò ẹ̀yẹ èèyàn. Maybe because I'm a spiritualist, mo máa ń rí cases lóríṣiríṣi, mo máa ń rí cases lóríṣiríṣi. Àwọn nǹkan bí wà tó yẹ kéèyàn ti máa pẹ̀ka ẹ̀ díẹ̀ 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 díẹ̀, torí tó bá dàgbà tán, ó máa máa gbẹbọ. Ṣùgbọ́n téèyàn bá ti pẹ̀ka ẹ̀ díẹ̀ díẹ̀, ẹbọ ló máa padà gbà, ẹbọ ló máa padà gbà. Àwọn nǹkan bí wà tó yẹ kéèyàn ti ṣe lójú ọjọ́, tí èèyàn ò bá ṣe, ó máa padà wá di nílá ni. Ọlọ́run máa ń jẹ́ ká sáré àsápajúdé. Gbogbo abiyamọ, ah, mo rí cases àwọn abiyamọ lóríṣiríṣi, ara ọmọ ta mí pé Jésù Kristi ò ṣàánú mi. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín wà tó jẹ́ pé torí pé wọ́n wà ní diaspora, kò jẹ́ kó mọ̀ wípé yes, ogun láyé èèyàn máa ń dira ni. Diaspora tó wà kò jẹ́ kí iye wọn ṣí wípé ó yẹ kó dira, ó yẹ kó ṣáájò fáwọn ọmọ. Ó kàn sí ẹ̀ jẹ́ pé àwọn ṣe arọ́bí kéèyàn kàn máa lò lẹ́ẹ̀kọ̀kan lẹ́ẹ̀kọ̀kan lẹ́ẹ̀kọ̀kan, kéèyàn kàn máa ṣe kíni, kó máa lo àwọn cleanser, kí nǹkan burúkú kó má ṣẹlẹ̀ síyàn, kí àwọn ọfà burúkú kó má ráyè wọlé síyàn lára, kéèyàn máa lo àwọn nǹkan protection. Ẹlòmíì ò mọ̀ tí ò lè yẹ kó rí bẹ́ẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká try láti máa ṣe kíni, láti máa lo àwọn nǹkan wọ̀nyí. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ojú òní tiwa, àní ríbi lórúkọ Jésù. Ìdààmú ò ní dé bá wa, wàhálà ò ní dé bá wa, ibi ò ní wọlé tán wa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa. Ẹ fún èyí tí ìgbéyàwó yín bá ń ṣe ségesège, àwọn nǹkan tẹ́lẹ̀ ló wà. Ìbájọ́ ọkùnrin ló bá ń wò ta, ìbájọ́ obìnrin ló wò ta, àwọn nǹkan èlò àdúrà. Ọlọ́run ò kọ́ àjò, Ọlọ́run ò kọ́ àjò. Ọlọ́run tó dá gbogbo àwọn nǹkan fún wa, tó fún wa ní psalm, kí ló ní ká fi ṣe? Ká fi gbàdúrà, ká fi ṣiṣẹ́, ká fi ṣáájò ni. Ọlọ́run tó dá ewé àtegbò, kí ló ní ká fi ṣe? Ká fi ṣáájò ni, fún lílò ara wa ni. Ohun tó bá ti mú ẹ tó lè mú àgbo, tó lè làgúnmu, tó lè jẹ̀fọ́, má sọ wípé o ò lè ṣoògùn. Ohun tèmi máa go against fún yàn láti ṣe ni wípé láti bà ti tèèyàn jẹ́ àbí láti fi orí balẹ̀ fún mámọ́nì. I don't support that. But when it comes to Christy, ní orúkọ Jésù yìí, ilé ìṣọ́ agbára, kò sí ohun tí a lè lò fún, kò sí ohun tí a lè lo orúkọ Jésù fún, kò sí iṣẹ́ tí a ò lè fi sáàmù ṣe. Bẹ́ẹ̀ ni. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tọ́jú ara wa, ẹ jẹ́ ká dira, ẹ dira fúnra yín, ẹ dira fáwọn ọmọ, nítorí nìkan, nítorí ọ̀la. Everything lè máa lọ smoothly lẹ́yìn sí kó dòdìdì kí òjijì kí gbogbo ẹ dédé ṣe kí ni kó yíwọ́. Èèyàn àìsàn máa sáré. Ẹ dẹ̀ mọ̀ Nàìjíríà yẹn, àwọn wòlíì kan wà bẹ́ẹ̀ pé when they know that you based in abroad, wọ́n máa jẹ onítọ̀hún pa. At the end of it, wọ́n á tún gbé nǹkan tí ò ṣe tèèyàn léèyàn lọ́wọ́. So many cases ni mo ti rí tí mo dẹ̀ dúpẹ́ fún Ọlọ́run wípé yes, ọba àwọn bá jẹ́rìí ìwà láàyè ẹ̀. Èmi ò wá sórí social media wá brag o. Ohun tó bá mú mi tí mo sọ fún yàn pé ah, màá jẹ́wọ́ bí mo ṣe jẹ́ fún ẹni yẹn ti ṣẹ̀mí kọjá bẹ́ẹ̀, bí irú olórí kò lọ títí yẹn. Ẹ rí pé mo wá social media, mo wá sọ fún pé màá bàjá physical and spiritual. Mi ò sọ bẹ́ẹ̀ fún yàn rí. So èmi ò ń bragado lórí social media because ibi tí téèyàn kan pín sí ni téèyàn kan ti bẹ̀rẹ̀. Ibi tí wọ́n ti sọ pé ah, kíní kan kíní kan wá, ìbẹ̀rẹ̀ tí ẹyẹ tún kéré lẹ́gbẹ̀ẹ́ tàwọn ẹlòmíì. That is why I don't brag, but màá máa jẹ́ kó yé yín wípé àwọn tó ń bá mi ń dòwò pọ̀, when it comes to spiritual items, they know that yes, Kristi lọ́ba. Àfi tí o bá lo iṣẹ́ mi bí bá ṣe ní kò lò. Yes, tẹ bá lo iṣẹ́ mi bí mo bá ṣe ní kẹ́ lò, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Either for you or for your children or for your husband, you will definitely see the work of God, because I have nothing lẹ́yìn Ọlọ́run ni. Òun la bá àwọn ní bá ní ṣe, á dẹ̀ bá wa ṣe. Òun la máa pè, á dẹ̀ jẹ́ wa. Ó ti ní ká kanlẹ̀kùn, òun ó ṣe fún wa. Ká béèrè, a ó sì rí gbà.
Ẹlòmíì fúnra rẹ̀ gan kò nídìí kó wá wòlíì lọ, kò nídìí kó wá babaláwo lọ, kò nídìí kó wá àfáà lọ. Òun fúnra rẹ̀ ti tó kó béèrè lọ́wọ́ Ọlọ́run kọ́ lọ́hún dẹ̀ fún, ṣùgbọ́n kò mọ bí ó ṣe lè lo oore ọ̀fẹ́ tí a fi fún. So fún ìdí èyí, gbogbo èyí tẹ́ bá nídìí àwọn nǹkan spiritual items lóríṣiríṣi, iṣẹ́ ìbàjẹ́ fún ọfà, ẹ pè mí, ó wà available. Ojú òní tí wà mí ní wáyé tì. Ẹ má gbàgbé láti bá mi subscribe, kẹ́ bá mi share, ẹ bá mi fọwọ́ gbòòrò ayé. Ẹ ṣé gan. Ẹ dẹ̀ comment opinion titi yín. Èmi ti fi ọpọlọ ọmọdé gbé kalẹ̀, kẹ́yìn fọpọlọ àgbà kẹ́ fi gbà lọ́wọ́ mi. Kẹ́ bá mi kọ opinion yín sí comment section. Èwo ló tún kù? What else? Kí ni mi ò tí ì polówó ẹ? Kí là tí ì polówó? Anyway, tábà tí rántí, tábà rántí polówó bí àwọn àgúnmu ẹ, àpolówó àwọn àgúnmu. So àgúnmu náà wà available. Ẹ ṣeun, ó dàbọ̀.